And we will sue them for spiritual sabotage.
Ẹ̀yin kọ́ lẹ sọ̀rọ̀ sábó lẹ́ẹ̀kan.
Sabo kẹ̀. Sabotage.
Ṣẹfẹ́ gbọ́, ṣẹfẹ́ gbọ́, Ọlọ́run ní jẹ́ àṣìṣe ṣe o. Mọ̀mọ́ tí mò ń sọ, àwọn aráàlú wa yìí burú gan ni o. Ọmọdé ra gbá, ọ̀sàmì sí gbá, nígbà gbá bá sọnù mọ́ lọ́wọ́, ṣèbí tó bá rí gbá ní ọ̀rá mi.
Kí la máa wá ṣe báyìí?
Ẹ ṣe Ẹ wo ṣe rí, owó ni kẹ́ ẹ gbé wá.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nù. Owó
Kẹ́ bá gbowó tó tówó wá, àwọn abá ṣe ogun ètùtù yẹn tí ò ní kàn yín.
Bẹ́ẹ̀ni.
Okay, nǹkan tẹ́ ń sọ ń sè ni pé if we will drop money, ẹ̀yin máa lọ appease àwọn gods yẹn.
Àṣà máa lò fún ṣá máa fi ṣe tutù.
Àwọn ò ní wá involved o.
Kí ni tiyín? Kí ni tiyín?
Báwo la ṣe fẹ́ defend spirituality?
Funfun lẹ́yìn bá ṣiṣẹ́ àbí? Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ilé adúláwọ̀ lẹ́wà yìí, adúláwọ̀ sì làwà.
Bẹ́ẹ̀ni.
Kò sí dandan káwọ̀ ó ṣẹ̀ṣẹ̀ rí yàn lójúkorojú kéèyàn tó bá jà. Ṣebí tí èbó bá rẹ́ni tí nǹkan kan ò ṣe tẹ́lẹ̀, tára rẹ̀ dá sáká, tó bá dédé mú aṣọ tó fà ya fẹ́ẹ́, tó ya wèrè lójijì, ṣebí èbó wọn mọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀.